Hello, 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 hello. Ẹ̀yin èèyàn wa mi tó sure, àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn mi tó jẹ́ pé Ọlọ́run ti wà pẹ̀lú wọn. A máa jíjó ayọ̀ títí láéláé. This year it shall be our year for celebration in the name of Jesus forever. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ nípa bí àwọn obìnrin ìlú ṣe ní àwọn fẹ́ kí Naomi padà sáàfin. Àwọn ọkùnrin àti gbogbo ìlú, àwọn àgbààgbà ìlú, wọ́n wá sáàfin, wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin yìí pé ìjọ́ tán bá rí ibi níbí ń wọlé pé lè ti tó gẹ́. Kí kábíyèsí wa kó má lọ ní high blood pressure, gbogbo rògbòdìyàn tó ń gbọ́. Eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí pé wọ́n ṣẹ̀ dé lánàá pé now pé kí gbogbo àwọn olórí wọ́n invite Naomi, everybody. Wọ́n ní bó ṣe péjọ sáàfin lánàá nìyẹn o. Ló bá ní, wọ́n bá ní wọ́n ní, Naomi, wọ́n announce pé àgbààgbà, àwọn àgbàlagbà tó wà níbẹ̀ yẹn kọ́kọ́ dìde, ó wá gbé microphone pé now, pé nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé àárín Naomi àti àwọn olórí, pé kí ni ìtumọ̀ yẹn? Torí nǹkan táwọn ń gbọ́ ni pé Naomi ti lọ. Àwọn obìnrin tó dẹ̀ wà nílé, àwọn olórí ní àwọn ò gbà tí Naomi ti lọ pé wọn ò ní gbà kí Naomi tó padà sí ààfin. Pé nǹkan táwọn ń gbọ́ pé irú orin ìlú wo nìyẹn? Naomi sọ wípé ó bínú kúrò láàfin, right? Kí ló dé tó bínú kúrò láàfin? Kábíyèsí kẹ̀dẹ̀ rè, wọ́n ní tí ìyàwó èèyàn bá bínú kúrò nílé ọkọ, tọkọ ò dẹ̀ fẹ́ kí obìnrin yẹn kó, òun ò dẹ̀ fẹ́ pàdánù obìnrin yẹn. Kí ló yẹ kọ́kùnrin ṣe? Ọkọ ìyàwó gbọ́dọ̀ wá ìyàwó ẹ̀ lọ. Ó dẹ̀ wá lọ, dẹ̀ ní kó ìyàwó padà. Ìyàwó yìí sọ pé òun ò padà. Ẹ ti gbogbo ìlú wọ́n ti bẹ̀ pẹ̀lú wọ́n ti ṣe gbogbo àpọ́nlé fún Naomi. Naomi dẹ̀ ti gbà pé òun máa padà. Ẹ̀yin olórí, kí ni nǹkan tẹ rí lọ́bẹ̀ tẹ fi wá rú ọwọ́, tẹ fẹ́ máa pàṣẹ fún wa ní ìlú wa yìí? Pé torí ẹ, àwọn fẹ́ kéde, and àwọn fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ báyìí báyìí ni pé Naomi ń padà bọ̀ láàfin o. And Naomi dẹ̀ remain gẹ́gẹ́ bí ìyálé yín torí kò sí ìyàwó kankan tí Naomi bá ń lé. Naomi wọ́n dẹ̀ ti parí ìjà fún Naomi pé Naomi àti kábíyèsí. Therefore, pé kábíyèsí ní right, every right láti mú ìyàwó ẹ̀ padà sí ààfin as a olórí. Naomi is the first wife. Ṣé òun wíire àbí òun wíire pé wọ́n pa láṣẹ ni wọ́n ò dá lábàá. Wọ́n ní bí Mary ṣe wá gbaná jẹ nìyẹn o. Mariam, this Mariam, wọ́n ní bó ṣe gbaná jẹ nìyẹn. Pé kí ni? Àwọn ò ní gbà. Naomi ti lọ, ó ti lọ. Kábíyèsí ò bá wọn ṣe, kò bá wọn plan láti sọ pé Naomi fẹ́ padà sí ààfin. Òun dẹ̀ ni senior, òun ni olórí àgbà, òun ni senior olórí láàfin yìí. Kì í ṣe ojú òun yìí ni kí Naomi padà sí, ní kábíyèsí máa fẹ́ Naomi padà. Because ó ní bí nǹkan tí àwọn jọ sọ pé Naomi ò ní wá sí ààfin. Before you know it, wọ́n ní àwọn kan tún dìde, èkejì dìde, ẹ̀kẹta dìde, ẹ̀kẹrin dìde nínú àwọn ìyàwó olórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní, nínú àwọn ìyàwó kábíyèsí, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní support nǹkan tí Mariam sọ. Eléyìí náà tún dìde, ó support nǹkan tí Mariam. Tọ̀hún yẹn dìde, ó support Mariam. Wọ́n ní àfi nígbà tí lady fẹ́ dìde, Dr. Lizzie. Dr. Lizzie wọ́n ló kí gbogbo àwọn àgbà pé ní tòun tòun, nǹkan tóun kàn mọ̀ ní ọ̀rọ̀ Naomi àti kábíyèsí. Ìgbà tó ń fẹ́ òun, lóòótọ́ lóòótọ́, òun mọ̀ pé Naomi ti lọ. Pé ṣùgbọ́n kò sí arẹ́ má jà, kò dẹ̀ sí ajá má rẹ̀. Láti ilẹ̀ òun, òun ò fi ọkàn sọ wípé bóyá Naomi ò lè padà. Pé òun ò tí è ní lọ́kàn. Bí Naomi padà o, Bí Naomi padà lẹ́ẹ̀kejì, ó ní tòun ní pé ìyálé òun ni ìyálé òun máa jẹ́. Ẹni tó òun bá lábà, wọ́n ní ẹni tá bá lábà ni bàbá. Òun bá Naomi jẹ́ ìyálé fún òun. Naomi dẹ̀ ti bímọ fún òun, fún kábíyèsí. Òun ti ní assurance pé at the end of the day, Naomi yìí máa padà. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe bá òun sọ nígbà tó ń béèrè bí kábíyèsí àti olórí Naomi ṣe live wọn nígbà tí Naomi fi kó kúrò. Ló bá ní kábíyèsí ti sọ̀rọ̀. Òun dẹ̀ mọ̀ pé ọjọ́ kan á jọ́jọ́ kan pé Naomi, torí kábíyèsí ò sọ pé àwọn méjèèjì jà. Ó lóun ò bá jọ wọ́n ṣe púpọ̀ dédé bínú. Ẹni tó dẹ̀ bínú lọ, tó dẹ̀ sọ wípé kó padà. Òun mọ̀ pé at any time pé Mariam lè dé. Ó dẹ̀ ti gbà pé Mariam ìyálé òun ni. Ìgbà tó òun, tí kábíyèsí bá ti ń fẹ́ ìyàwó kìíní, ó fẹ́ kejì, ó fẹ́ kẹta. Ó mọ̀ pé òun nìkan kọ́ lòun lọkọ. Ọkọ gbogbo wọn ni. Kí lòun dẹ̀ fẹ́ máa sọ wípé òun fẹ́ lágbájá, òun ò fẹ́ tẹ̀mẹ́dù? Òun recognize olórí gẹ́gẹ́ bí ìyálé òun. Ah! Wọ́n ní bí gbogbo èèyàn ṣe hóó. Wọ́n ní ah! Pé wọ́n pe kábíyèsí. Kábíyèsí, eléyìí ni ìyàwó ẹ̀ kejì bíi ti Naomi. Eléyìí la gbà pé kí ìyàwó kejì kó dúró pẹ̀lú Naomi pé bí nǹkan táwọn fẹ́ ni. Pé kí wọ́n pàtẹ́wọ́. Wọ́n á pàtẹ́wọ́. Wọ́n ní à, pé ariwo gèè láàfin yóò yò yò. Wọ́n ní bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní, ẹ́, àwọn ò ní gbà, àwọn ò ní gbà. Wọ́n ní bí kábíyèsí ṣe sọ fún àwọn security pé kí wọ́n march gbogbo wọn kúrò ní bí ààfin ni o, kí wọ́n ṣà march wọn kúrò níbi tí wọ́n ti ń ṣe nǹkan fẹ́ láàfin ṣá. Wọ́n ní kí wọ́n march wọn kúrò. Pẹ̀lú ariwo gèè. Pé now, pé wọ́n ti announce ẹ̀ pé Naomi àti Elizabeth, Dr. Elizabeth, òun ni wọ́n ti confirm pé àwọn authentic ìyàwó kábíyèsí láàfin lélẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwa ò lè ṣe ká má gbé information wá, and information tó right la dẹ̀ ń gbé wá fún yín. Ẹ̀yin èèyàn mi, kí lẹ ti rí irú yẹn sí? Ṣé mo wí ire àbí mi wí ire? Hey, èmi ò ní kí wọ́n má bú mi, àwọn kan máa máa bú mi, but nígbà bá yá ó yìí máa yé yín. Ẹ̀yin ẹlẹ́ẹ̀kẹ́ èébú, ó yìí máa yé yín. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe nàláì nàláì, ó yìí máa yé yín. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tí ẹ̀ ń fi ọwọ́ sí aago, tí ẹ̀ ń tẹ aago fún mi, tí ẹ̀ dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún mi nípa inú kan àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Agbára Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ò ní tán nílé ilé yín. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa. Àtàwọn tó bú mi, àtàwọn tó bú mi, I bless you all. Ẹ ṣé gan ni. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á wà pẹ̀lú gbogbo, Ọlọ́run á wo gbogbo wa papọ̀. In Jesus' mighty name, I pray for every one of us. Amen. Ẹ ṣé, ẹ bá mi subscribe, ẹ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi share, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé o. Iná ò ní tán wò yín o. Àánú Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. In Jesus' name. Amen. Bye.